Salamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum assalam wa rahmatulahi wa barakatuhu.
Ṣé ṣọ̀kan bẹ ní Islam àbí ò sí ṣọ̀kan? Ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí gan-an. Bàbá, ẹ mọ́ bẹ̀rù, ẹ mọ́ fòyà láti bá wa sọ̀rọ̀ lọ́hùn. Bismillah.
Naam, láì ní dènà pẹnu, wọ́n ní ká sọ̀rọ̀ nípa ìṣọ̀kan àwa mùsùlùmí, ìṣọ̀kan mùmìnì. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n wá ní ká bára wa sọ ní ìní, tá a bá wọnú gbólóhùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ibi títí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa àwa mùmìnì sí mùmìnì, àwa mùsùlùmí sí mùsùlùmí. Àkọ́kọ́, Ọlọ́run ọba àlekè ọlá sọ́nà àlùkò ní innamal mu'minun ikhwatun. Gbogbo ẹni tẹ́ ẹ bá tí bá ti ń jẹ́ mùmìnì mùsùlùmí, ọmọ ìyá kan náà nìyí. Ìjẹ́ Haúsá ni, ìjẹ́ Yorùbá ni, ìjẹ́ Sábà ni, ìjẹ́ lédè mi, ìjẹ́ Èfègbé ni, gbogbo èdè tó bá wù jẹ́, tó bá jẹ́ mùsùlùmí, ọmọ ìyá rẹ̀ ni. Torí náà, ẹ wá máa ṣe àtúnṣe, ẹ máa ṣe dáadáa láàrin àwọn ọmọ ìyá síra, ẹ máa jẹ́ kí dáadáa ọmọ tàtó ọwọ́ yín bọ́ sí ọ̀dọ̀ ọmọ ìyá yín. Anabi sallallahu alayhi wa sallam ó ní mathalul mu'min min tawahidihim wa tarahimuhum wa tuhatikuhum mathalul jasad alwahid idha ishtaka minhu adam tuda'a lahu sahil jasad kullahu bisahari wal ama muttafaqun alayhi. Anabi sallallahu alayhi wa sallam ń fi yé wa pé mathalul mu'min min tawahidihim, àpèjúwe àwa mùmìnì níbi ìṣọ̀kan wa, níbi ìjẹ́kan wa, bó ti yẹ káwa mùsùlùmí ó rí rè, bó ti yẹ kí mùsùlùmí ó rí iná ni, wa tarahimuhum, àti níbi ká máa kẹ́ra wa, bó ti yẹ ká rí iná lànàbí fẹ́ wí mú yóò, wa tuhatikum, àbí ká máa ṣàánú ara wa. Ànábì Ọlọ́run ní sọ, ànábì sallallahu alaihi wasallam ní a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mùsùlùmí, gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ púpọ̀. Ó sì gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ìyá ẹ̀, tó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ bàbá rẹ̀, tó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀, bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Ìjédè rẹ̀ ni, kò jédè rẹ̀ ni, kódà mọ́níhájú yín ọ̀pàpọ̀ ni, ó yàtọ̀ ni, ìfẹ́ yẹn ó gbọ́dọ̀ circulate láàrin ara yín. Ah, eléyìí lálùsúnà ni, eléyìí ni tẹ̀blígù ni, eléyìí ni zálà ni. Ah, ìfẹ́ yẹn gbọ́dọ̀ ṣe déédéé láàrin. Ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mùsùlùmí ju gbogbo ẹlẹ́sìn mi lọ láyé rẹ̀. Ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mùsùlùmí. Bákan náà, ó sì gbọ́dọ̀ jẹ́ kí àánú kó máa bẹ láàrin rẹ̀ pẹ̀lú mùsùlùmí. Ó gbọ́dọ̀ máa ṣìkà rẹ̀, ó gbọ́dọ̀ máa jàǹbá rẹ̀, ó gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ẹ̀ láìda, ó gbọ́dọ̀ máa gbogbo ní tí máa ti ń jẹ́ dáadáa látọ̀dọ̀ rẹ̀ jẹ́ ó máa jáde sí ọ̀dọ̀ mùsùlùmí. Anabi sallallahu alaihi wasallam ó ní masalul jasad, àpèjúwe mùsùlùmí síra wọn ọlọ́dà bíi oríkèé ara ni. Tó yẹ pé idha ishtaka àdọ̀, bí ẹgbẹ́ kan bá ti ń kérora, bóyá nǹkan gé ọ lọ́wọ́ nísìn tó de ànífọ̀mọ́ bá kò gbogbo tó kù ní gbogbo oríkèéríkèé ara rẹ̀ náà wọ́n bá sọkún. Bóyá ọ̀bẹ bọ́ lọ́wọ́ nísìn, ẹ̀rí omi ó máa jáde lójú ẹ̀yẹ́ wo bí nǹkan tí nǹkan ti ṣèyàn, ẹ̀yẹ́ wo tí omi ti ń lè jáde, bí nǹkan bá gé yàn lẹ́sẹ̀, ẹ̀yẹ́ wo bí ẹ̀ ń bẹ yàn kọ́ ké pé yé, ẹ wo bí tó ké, ẹ wo bí nǹkan ti ṣe. Wọ́n ní bí ó ti yẹ kí àwa mùsùlùmí kí á rí nì. Bákan náà, àwa mùsùlùmí, wọ́n ní a gbọ́dọ̀ fira wálẹ̀ ní gbogbo ìgbàkígbà. Wọ́n ní bí ara bí ti máa ń bá ọmọ ìyá rẹ̀ kérora, tí máa ń bá jẹ̀rora, pé ọ̀tọ̀ ní nǹkan tí ọ̀tọ̀ ní tí ọmọ ṣe ọ́ nínú ní, bóyá níkùn ní nǹkan tí ń ṣe ọ́, bóyá nínú ẹ, bóyá lẹ́sẹ̀ ni, bóyá ní kíní ni, ẹ̀ sì ojú rẹ̀ ò sì ní sùn. Ẹ̀rí nǹkan bá ẹ wọ́n ní bó ti yẹ kí àwa mùsùlùmí ó rí ni. Ó di eléyìí nǹkan, àwa mùsùlùmí síra wa, ọ̀dọ̀ wa, ẹ jẹ́ kí a múra wa, ká fi ìmọ̀ ṣọ̀kan, ká máa sì kan náà, bá à ń ti ń ṣẹ̀sìn kan náà, ká sì máa hùwà kan náà, ká sì nífẹ̀ẹ́ ara wa bákan náà. Sẹ́rí àwọn àsìgbọ́ kan ń bẹ láàrin àwa mùsùlùmí tí ó sì yẹ kó sí. Bẹ́ẹ̀ nìkan máa ti ń jẹ́ tẹ̀blík, tẹ́nìkan ń jẹ́ ìzálà, a máa wúra wa bí ẹ pé àìsàn ọmọ ìyá kan náà mẹ́, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Lópin ìgbà tí ìrun ti pawápọ̀, àwẹ̀ ti pawápọ̀, zaka ti pawápọ̀, hajj ti pawápọ̀, kódà ìgbàgbọ́ pawápọ̀. Lópin ìgbà sẹ́rí gbogbo bí àwọn márààrún yìí, àwọn qawaidul Islam márààrún yìí, tó bá ti pèsè gbogbo wa lára, ó pèsè mi lára, ó pèsè wọ lára, kò sí nǹkan tó lè mọ̀mọ́ aṣọ ọmọ ìyá. Ọmọ ìyá kan náà la máa jẹ. Áà, ìwọ lè wá gbọ́ yé jù èmi lọ, àbí kémi ó tún gbọ́ yé ju ìwọ lọ. Kò sí bí àyè sí wà náà nìyí. Agbọ́gbọ́ yé ayé ìjura wa lọ, kódà tún gbàgbọ́ yé ẹ̀sìn yìí náà ju ara wa lọ. Ọ̀tọ̀ níbí òwò lè jẹ́ pọ̀tọ̀ níbí wọ́n ti gbọ́ yé, ó lè jẹ́ pọ̀tọ̀ níbí mi ti gbọ́ yé. Àìwá ní àgbọ́yé déédéé kan yìí náà, èyí wọ́n ti wà mú tí tó ń ta ni wọ́n bára wa jà sí. Ìwọ ló gbàgbọ́ yé tiẹ̀ wá, èmi ò gbé tèmi wá. Tí mo bá rí pé tiẹ̀ tún ṣe déédéé ju tèmi lọ, èyí ju tèmi lẹ́mu tiẹ̀. Tí wọn náà bá rí pé tiẹ̀ ṣe déédéé ju tèmi lọ, ó ṣe déédéé tọ́lọ́run, ó ṣe déédéé tànà Muhammad. Ìyẹn ju tá a gbà wọn náà ni pé wọn náà ju tí wọn náà mú lọ́wọ́ lẹ̀ kó o mú ìtò ṣe déédéé pẹ̀lú ti tọ́lọ́run tànàbí wa Muhammad yìí. Àmọ́ ká máa sọ pé bóyá nítorí tẹ́lẹ̀ ti jẹ́ tẹ̀blík, eléyìí jẹ́ ìzálà, eléyìí jẹ́ tìjàníyà, eléyìí jẹ́ kọ̀dìríyà, ẹ máa sọ̀tà láàlàlà àhá tó ń gbà tó yìí ń gbà tó yìí ń dìgbà tá a bá wọnú ilé ara wa, ńgbà tá a bá dénú ilé nínú Islam, àwa mùsùlùmí lápèjúwe, gbogbo àwa táwọn bèbè báyìí ní mùsùlùmí ni wá nísìn náà. Tọ ó wá lè jẹ́ kí bí wọ́n ti gbọ́ yé sí ọ̀tọ̀, bẹ́ẹ̀ mi ti gbọ́ yé sí ọ̀tọ̀, kódà kìtì ìmújà lọ́wọ́. Kí ló dé tí wọ́n ń kí? Kí ló dé tí wọ́n èèyàn fìlà tó bá kírun tán?
Ẹ wọ́ ọ wà má di sọ pé ọkùnrin kan lọ́lọ́dọ̀ ànábì njọ́ kan ló ní ń béèrè lọ́wọ́ ànábì pé tó ń bá kírun tán àtọ̀hún kí Tóun yẹn fìlà sọ́dà, ànábì ní ọwọ́ àlìjánnà.
Tóun yẹn náfìlà.
Àwọn nítorí ẹ̀ ní ìdí wọn kì í tọ̀ ìwọ náà wàá sọ fún pé ṣé ìwọ náà sì wàá mọ̀ pé ní èyí tó kírun sọmọ ọ̀dà àbí ọ̀dà, ṣé ìwọ mọ̀ bínú tó kí ì da àbí ètò kí ọ̀dà? Ànábì tó ní àyànná fìlà, ṣé ìwọ mọ̀ ìdí tó ní ànábì ní àyànná fìlà? Inú náfìlà tó yàn yìí iná wọn ti mú ni wọn fi dípò èyí tó kí tí ọ̀dà.
Tí ọ̀dà.
Tó bá wà ní náfìlà mẹ́kí ni wọ́n mú níbi tí wọn náà ti ronú pé lóòótọ́ ọmọ yẹ kí mi náà máa yan náfìlà fa.
Wọ́n bá gbé òsira.
Lọ́wọ́ àgbẹ̀ òsì náà pé èmi ti yan náfìlà yìí tí tó máa ronú tí n bá ń kírun yìí, ó yẹ kírun, ó dà pé tí àjísọ́lì mú wa yìí ó kún ju tèmi lọ. Lóòótọ́ ara ẹni tí ó yan náfìlà tó wọ àlìjánnà, ara ẹni tí ó gbàwẹ̀ súnà tó wọ àlìjánnà, tí ó gbàwẹ̀ kínní, tí ó gbàwẹ̀ Thursday, Wednesday tó wọ àlìjánnà, tí ó gbàwẹ̀ mí lẹ́yìn Rọ̀mọ̀dánà tó wọ àlìjánnà. Àmọ́ ìwà bèèrè lọ́wọ́ rẹ̀ pé ákè nígbà tó wàá gbàwẹ̀ kankan inú Rọ̀mọ̀dánà, àwọn eléyìí tó bá wá sì sínú Rọ̀mọ̀dánà tó lọ́wọ́ gbà, èwo lọ́wọ́ tó fẹ́ kọ́lọ́wọ́ fi dípò rẹ̀? Ó náà wá wò pé lóòótọ́ mọ̀ ni èyí máa máa rò kúrò, èyí máa ṣiṣẹ́ kùsè. Tó gbogbo àwọn eléyìí náà ló yẹ kí àjọ lágbọ̀ọ́yé rẹ̀ láàrin ara wa. Ẹ jẹ́ ká máa wá parí pé ìwọ́n tó ìyẹn náà fílà èèyàn ti dọ̀mọ́ náà tó wọ̀ ló níná.
Allahu Akbar.
Ọlọ́run ọba ló níná lọ́wọ́, Ọlọ́run ọba ló láti jẹ́ náà lọ́wọ́. Èyí tọ́lọ́run sì gbanú ẹ̀sìn, Ọlọ́run ọba lọ́mọ.
Allahu Akbar.
Dídá ẹ̀sìn wa tá à ń ṣe, òun kọ́ ní ọmọ Ọlọ́run ọba gbà o.
Allahu Akbar.
Ẹ mo ṣẹ̀sìn yìí ọ̀dà púpọ̀, mo sì kí ní òun kọ́ ní ọmọ Ọlọ́run ọba gbà o. Àníyàn rẹ̀, ọkàn rẹ̀ náà ní ọmọ Ọlọ́run ọba gbà. Ìwọ ń ṣe ní ìtọ́da, o sì rọmọ ìyá rẹ̀ tí ń ṣe tí ọ̀dà, inú rẹ̀ wá ń dùn pé òkú tí tọ́lọ́run fẹ̀sìn àwọn eléyìí ṣe tẹ́lẹ̀.
Kò sí lójú ọ̀nà bíi tiwa.
Kò sí lójú ọ̀nà bíi tiwa. Ṣé Ọlọ́run ti sọ fún ọ pé tí wọn náà ń ṣe òun gbà náà?
Allahu Akbar.
Torí di eléyìí, àwa mùsùlùmí, ọ̀dọ̀wọ́ èmi, ọ̀dọ̀wọ́ àwa, ká má wòrán bí ẹni tí ó ga jù, ká má wòrán bí ẹni tí ó mọ́ jù. Wala tuzaku anfusakum, ká má fọra wa mọ́, ká má wòrán bí ẹni tó mọ́ jù. Ó máa ń ti wòrán rẹ bí ẹni tó nímọ̀ jù. Wàláhì, tó bá wò dáadáa, tó bá wo wájú rẹ, ọ̀rẹ́ ni ó ju ọ lọ. Tó bá tún wẹ̀yìn rẹ, ó tún rẹ ni ó ju ọ lọ. Tó tòsí ọ lẹ́yìn, ó sì ju ọ lọ, tí wọn náà mà kó ju ọ lọ.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà gbogbo ntọ́nà wa bẹ́ẹ̀ náà lówó. Bọ́ bá lówó tó ń wò pé wọn nìkan náà ló lówó jù, ó wájú rẹ dáadáa, ọ̀rẹ́ ni tó ní ju ọ lọ. Bọ́ bá tún wẹ̀yìn rẹ nú àwọn tí tó ń wò bíi pé ó tún lẹ́ni tó ju ọ lọ náà, tí wọn náà bá wò dáadáa.
Allahu Akbar.
Ẹ ó kàn wù Ọlọ́run ló fi ọ sínú ipò yẹn lénìí. So ìmọ̀ ni, kéwú ni, ọlá ni, ipò ni, olówó ni, ọ̀rọ̀ gbogbo ń tọ́ bá wò ní dé, ọwà nídàjẹ́, ọwà alágbèdè méjì náà ni. Ìwọ kọ́ ló ń bẹ lókè, ìwọ sì kọ́ ló ń bẹ ní sàlẹ̀sàlẹ̀.
Allahu Akbar.
Kọ́ra bẹ́ẹ̀ náà làlàáfíà tá a wà yìí. Gbogbo ń ta wo ní tó torí eléyìí nǹkan ni àwa mùsùlùmí, àwa mùmìnì, ẹ jẹ́ ká mọ gbogbo àwọn mùsùlùmí ọmọ ìyá wa, ká mọ̀ wọn lọ́mọ ìyá wa. Lápèjúwe, ẹ jẹ́ kí n fún wa ní àwọn ibi tó jọ̀ràn yàn tá a ti gbọdọ̀ ṣe ìjọmọ̀ ìyá. Ẹ jẹ́ kí n dákọ̀ eléyìí tí gbogbo yín mọ̀. Bẹ́ẹ̀ bá wo ní tí ń lọ láyé nísìn, á rí i pé ní wàhálà ń ṣẹlẹ̀ lọ́tún, ń ṣẹlẹ̀ lósì. Tí wọ́n bá ní bo ni wọ́n mùsùlùmí fẹ́ dúró, mùsùlùmí ẹgbẹ́ rẹ ní kọ́ ọmọ ṣàdúrà, kọ́ wá ṣàdúrà fún gbogbo ayé lápapọ̀. Ọlọ́run mọ́sà ràn mùsùlùmí lọ́wọ́ o, Ọlọ́run mọ́sà wá bá wa dáwọ́ wàhálà yìí dúró. Gbogbo ọ̀ ṣàdúrà fún mùsùlùmí lápapọ̀, Ọlọ́run mọ́sà ràn wá lọ́wọ́, Ọlọ́run mọ́sà ràn mùsùlùmí lọ́wọ́. Ọlọ́run àwa fi dédé àsìkò yìí bí ọ mọ́sà bá wa dáwọ́ àdánwò yìí dúró fún gbogbo ayé lápapọ̀. Torí pé àwọn tí wọ́n wò pé wọ́n ṣe mùsùlùmí náà, bóyá Ìsìlámù padà ju tiẹ̀ lọ lọ́la, bóyá wọ́n gan lọ padà wà nípò wọn.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹlòmíì ń bẹ gan kódà kò ní sí nípò kèfèrí, àmọ́ kèfèrí inú kèfèrí ló kù sí, kò sí ní mọ̀ pé inú kèfèrí ló kù sí.
Allahu Akbar jalla jalaluhu.
Nítorí ìdílé nǹkan ni pé ní àwa mùsùlùmí, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ká máa ṣàdúrà fúnra wa, ká máa bára wa ṣe dáadáa, ká sì máa bára wa ṣe pọ̀ níbi tí a bá mọ̀ pé àníjọ ṣìṣe. Àmọ́ ńgbà tá a bá rí pé ọmọ ìyá wa ní Islam tó máa ń ṣìṣe, ẹ ń tẹ ẹnu ìrànlọ́wọ́ tí wọ́n kàn lè ṣe fún ni pé ọ́ pè sákìyèsí n tó ń ṣe yìí, mùsùlùmí èsì bẹ́ẹ̀, báyìí ni mùsùlùmí ń ṣe, báyìí ni mùsùlùmí ń ṣe, báyìí ni mùsùlùmí máa ń ṣe. Tó bá lóun gbà bẹ́ẹ̀, alihamudulilá. Tó bá lóun ọgbà, jẹ́ kó wà ní lakum dinukum waliya din. Má dájọ́ kan lórí Ọlọ́run bá ló ní ìdájọ́. Àwa bíbí àsìkò yìí àfi bí Ọlọ́run fún gbogbo àwọn ọmọ ìyá wa nílé àti lóko. Lápèjúwe, ẹ jẹ́ ká gbé láti Áfíríkà táwa wà yìí. Ẹ rí i pé ní gbogbo Áfíríkà táwa yìí, kọ̀pọ̀ nù ìlú tó nífọ̀kànbalẹ̀ bí alára báyìí.
Wallahi.
Kọ̀pọ̀ nù ìlú tó ní bàbá wo Nàìjíríà tí a jẹ́ alámúlétì wa bákan náà ni bí ti ń ṣẹlẹ̀ lókè bẹ́ẹ̀ ni ń ṣẹlẹ̀ nísàlẹ̀. Bàbá wo Niger, bí ti ń ṣẹlẹ̀ lókè bẹ́ẹ̀ ni ń ṣẹlẹ̀ nísàlẹ̀. Bàbá wo Mali, bàbá wo Burkina, bàbá wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rú àwọn ìlú mùsùlùmí bí àwọn ìṣẹ̀ káwá pẹ̀tẹ̀ tó ń wo ibi tí à ń gbọ́ lágbàáyé lé ní nísìn. So èyí tó kéré jù nínú táwa lè ṣe fún wọn, tó sì tóbi jù nínú táwa lè ṣe fún wọn, ǹjẹ́ ẹgbẹ́ Yorùbá tí mo yí dáadáa, òun ló kéré jù ṣe pé gbogbo ṣe wù kọ́ lẹ́ tó ọgbọ̀dọ̀ lágbára rẹ̀. Òun ló tún wá tóbi jù, gbogbo bó ṣe wù kọ́ lágbára tó, òun tó ju gbogbo, ó tún ju gbogbo àwọn nuclear bomb yẹn lọ.
Allahu Akbar.
Kí ni nǹkan náà? Àdúrà. Òun làdúrà. Kò sí bó ṣe lè lẹ́ tó, tọ́ wà lọ lẹ́ débi pé ọ̀ lè ṣàdúrà fún mùsùlùmí. Kò sí bó ṣe lè lẹ́ tó, tọ́ wà lọ lẹ́ débi pé ní àdúrà yìí ní mi la kí ni ní ọ̀la bí àdúrà. Ọlọ́run àdédé àsìkò yìí àfi bí ọ bá ara gbogbo mùsùlùmí lọ́wọ́, gbogbo àyíká ìtàn bá wa kọ́ wa bá wa ran gbogbo àgbáyé, kó bá wa dákun, kó bá wa dẹ́kun ìṣòro tí ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé yìí. Ọlọ́run bá wa ṣe ní kúkúrú, Ọlọ́run tètè jẹ́ ó parí. Ọlọ́run àdédé àsìkò yìí àfi bí ọ. Àwọn ọmọ ìyá wa tí Tí wọ́n ti farapa, tí wọ́n ti lọ nítorí Ọlọ́run sábà àforíjì wọn.
Àmín.
Wọ́n ní òjò tí ń rọ̀ tí ètí dá, Ọlọ́run ló mọ iye ẹni tí ó pa.
Allah.
Òjò tí ń rọ̀ tí ọ̀dá ni, Ọlọ́run ló mọ iye ẹni tí ó pa.
Torí ẹni sásìkò rọ̀.
Máa dàlà.
Ó pẹ́ mẹ́ bíbí yóò jáde.
bó bá pẹ́ títí Nígbà tó gbọ́ òjò ló lọ́wọ́ ọ̀dá yìí, yóò lọlé ẹ̀, yóò lọlé rẹ̀. Òjò tí ń rọ̀ tí ọ̀dá, Ọlọ́run ló mọ iye ẹni tí ó pa, yóò lọlé ẹ̀. Tó ń torí ìdílé nǹkan ni pé etí máa ti ń sẹ̀ tí ìbá ti parí, ẹnìkan ò tí lè dájọ́ lórí ẹ̀.
Allah.
Ọlọ́run ló mọ ibi tí yóò parí sí, kọ́lọ́run tètè bá wa parí rẹ̀, kọ́lọ́run tètè bá wa dá dúró.
Àmín.
Àdédé àsìkò yìí àfi bí Ọlọ́run. Àwa mùsùlùmí, Ọlọ́run wa sọ ní Al-Qur'an al-Karim, Ọlọ́run ní wa'tasimu bihablillahi jami'a wala tafarraqu waskuru ni'matallahi alaykum idh kuntum a'da'a fa'alafa bayna qulubikum fa asbahtum bi ni'mati ikhwanan wa kuntum ala shafa hufratin minan nar fa anqadhakum minha kadhalika yubayyinu Allahu lakum al-aya la'allakum tahtadun. Ọlọ́run wa bá wa sọ̀rọ̀ ní Al-Qur'ani o, àwa mùsùlùmí. Ó ní wa'tasimu bihablillahi jami'a. Gbogbo ẹ̀yin mùsùlùmí, àdéhùn kan bẹ tí mo fi sí àárín yín, okùn kan bẹ tí mo gbé kalẹ̀ fún yín, nǹkan kan bẹ tí mo gbé kalẹ̀ fún yín tí mo fẹ́ gbogbo yín ọmọ ṣiṣẹ́ lórí, oníkẹ́ máa fi ṣiṣẹ́, òun ní mọ́lẹ̀ yín, òun ní fọ̀nàmọ́ yín, òun ní gbogbo, òun náà ní nínú bẹ́ẹ̀ ní gbogbo òfin mi Ọlọ́run wà, òun ní Al-Qur'an wa sunnati rasulihi sallallahu alaihi wasallam. Ọlọ́run ní wa'tasimu bihablillahi jami'a, ẹ dìrọ̀ mọ́ àdéhùn èmi Ọlọ́run, okùn àdéhùn èmi Ọlọ́run tí mo fi sí yín láàrin, òun ní Al-Qur'an. Wàláhì, gbogbo ẹni tó bá tẹ̀lé Al-Qur'an dáadáa ní òdiwọ̀n bágbára rẹ̀ bá ṣe mọ, wàláhì kò ní sí nàfà. Kódà kìí ṣe Al-Qur'an nìkan, gbogbo ẹni tó bá tẹ̀lé ìwé ọ̀tọ̀ lọ́hùn, kódà bó ṣe Bíbélì, tó bá yẹ pé Báìbù náà ló bá tẹ̀lé, tó gbà fún èyí tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú rẹ̀, téèyàn bá tẹ̀lé, wàláhì kò ní ṣìnà. Wa'tasimu bihablillahi jami'a wala tafarraqu. Ẹ di okùn ní Ọlọ́run ọba mú, ẹ má yà lọ́tọ̀ọ̀tọ̀, ẹ má ṣe tiyín lọ́tọ̀ọ̀tọ̀. Má pọ̀ mọ́ ìyá rẹ̀ mùsùlùmí ní kèfèrí, má pè ní kèfèrí nítorí kíni?
Allah akbar.
Ẹ nítorí pé kò máa yan náfìlà, nítorí kíni? Nítorí pé kò gbààwẹ̀ Thursday Àti Monday.
Monday.
Kí ló ṣé ìwọ tó ń gbà, Ọlọ́run tó mọ kó ń gbà? Èmi ò kì í jẹ́ pé báyà mo encourage ẹni tí ó gbà, ìyìn sì discourage ẹni tí ń gbà. Ní tèmi ń try láti sọ ni pé tí wọ́n bá ń ṣe, bóyá wọ́n ti yan náfìlà lóru, wọ́n ń ka Al-Qur'ani ojoojúmọ́, má pọ̀ ọmọ ìyá rẹ̀ tí ó kà á, má pè ní kèfèrí, nítorí pé ìtọ́lọ́run fi rọ̀ wọ́ lọ́rùn nù, Ọlọ́run fi nǹkan míì náà rọ̀ òun náà lọ́rùn tí ò fi rọ̀ wọ́ lọ́rùn. Ó lè jẹ́ pé ìwọ lè yan náfìlà 20, ó lè yan náfìlà jù bẹ́ẹ̀ lọ lóru, àmọ́ òun òkú ńlá láti fi iye kíye ṣe sàárà.
Allahu akbar.
Ní báyìí nísìnyí.
Allah.
Òun òkú ńlá, kódà gbogbo tí ò tún mọ̀ pé òun ṣe nǹkan kan tí ó ṣe báyìí, àmọ́ wọ ó ṣe lè yan náfìlà tó ń nínú náfìlà tó ń yàn bára náà tó fi gbà.
Àwọn Allahu akbar.
Sẹ́ni báyìí nísìnyí.
Allahu akbar. Ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tó ní kìbí ni o.
Pé bára náà tó ní ẹlòmíì bẹ náfìlà rẹ̀ ti ń yàn, ẹ̀yìn sọ pé bẹ́ẹ̀ gbogbo èèyàn o, mélòó bẹ tó bá yan náfìlà 10, wàláhì bára dé ìbéèrè lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣe báyìí.
Ọ tó bá jẹ́ tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run dàrẹ́ tó tiẹ̀ dá, Ọlọ́run dákun, Aláàjì sọ́ọ́lì elétí ọ̀fẹ́ lọ́mọ́sáàjì wọ́n rántí mi lọ́dún yìí o.
Allah.
Kékeré kan, Ọlọ́run dákun ṣàánú mi, mọ́dà bá ń kó sálàjì sọ́ọ́lì ewo ni wọ́n sá ti bí ọ béèrè àánú lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar. Allahu
Ọlọ́run lọ́mọ́nà tí ó gbàgbé àánú rẹ̀ wá fún ọ. Tí Ọlọ́run bá wá rán sọ́ọ́lì elétí ọ̀fẹ́ sí ọ nísìnyí, ẹ máa wá wo problem rẹ̀ ni pé Aláhàjì wa sọ́ọ́lì yóò wá dọ̀tá rẹ̀ tóun sì ní ọ̀pọ̀ ti dọ̀tá èèyàn.
Allahu akbar.
Ìtàwọn problem táwọn olówó ní nìyẹn.
Allahu akbar.
Problem táwa àwa ọ̀pọ̀lọpọ̀ nínú àwa mùsùlùmí, àbí kí n tiẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwa àjọ ọmọlọ́lọ́mọ kéwú, problem ta ní náà nìyẹn. Ẹ fọkàn sí pé ẹ má fọkàn sọ́dọ̀ ẹnìkankan, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ẹ fọkàn sí.
Allahu akbar.
Tọ́rọ ẹni tí wọ́n fọkàn sí tó rò pé yóò fún ọ ibẹ̀ ṣe súnmọ́ra yín tó, ó lè má rántí ẹ̀. Allahu, ó lè má rántí rẹ̀.
Allahu akbar.
Ẹ tó pé àwa ni dírẹ́fà rẹ̀, àwa là ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀, à ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ ni, kò gbọ́dọ̀ má rántí wa. Kí wọ́n lọ́lọ́run, ó lè má rántí rẹ̀, ó lè jẹ́ pé àwọn tí ń bẹ ní wájú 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 lọ́lọ́run rán létí.
Allahu akbar.
Tọ́lọ́run bá sì rán létí àwọn tí ń bẹ wájú wájú, Ọlọ́run ò jẹ̀bi. Ọlọ́run ò jẹ̀bi, nítorí àwọn tó súnmọ́ náà kọ́ lọ́lọ́run sùn náà tó náà fi rí ṣe.
Allahu akbar kabira.
Bẹ́ẹ̀ ni ìtí máa ń ṣe àwa ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá súnmọ́ àwọn ọlọ́rọ̀ nìyẹn, àrùkọ́ àwa la súnmọ́ wọn, àwa ló yẹ kó ń ṣe fún no. Ó lè jẹ́ pé nígbà tó lọ́wọ́ bá ti wọ́n wọn sí ọ, wọn ò ní ṣe fún ọ, nítorí pé kíni, kìí ṣe àwọn tó súnmọ́ òun náà, kìí ṣe àwọn fámìlì rẹ̀, kìí ṣe àwọn ẹbí rẹ̀ lọ́lọ́run sùn náà ló náà fi dèèyàn.
Allahu akbar.
Kọ́dọ̀ Ọlọ́run elédè míì sí àwọn ọmọ yàrá ń bẹ pé òyìnbó lọ́lọ́run ti ní ìlú ti di wọn ríra àwọn mọ́ládùgbà náà. Tí tó bá yẹ pé ẹni tó súnmọ́ ni làásòre fún ni, ṣé orí àdọ́dọ̀ tiẹ̀ látọ̀dọ̀ òyìnbó? Ah, inshallah.
Bọ́lá tó pàdé ra dúdú àti funfun.
Níbo wọn ti padà ìdí nìyẹn Máa dà ìdí nìyẹn tó bá lásìkò lọ́wọ́, gbogbo ẹni Ọlọ́run bá náà sí náà ni kò ṣe fún mọ́ pé ládàdàn àti mo bá ṣe fún fámìlì mi àti mo ẹ dákun, ẹ má sì mí gbọ́, ẹ ní ká má sóore fún fẹbí, ẹ ní ká má sóore fún ará fámìlì, kódà àwọn náà lẹni àkọ́kọ́.
Family ẹ̀,
Àmẹ́ni Ọlọ́run ọba, ẹni tọ́lọ́run bá ti ní wọ́n fún ọjọ́ tó ọ.
Nǹkan ní ń pín, ta ní ń pín?
Ọlọ́run.
Allah. Ọlọ́run ní ń pín. Gbogbo ẹni tí wọ́n bá sì bùn ní nǹkan tí ó bá ti tó, wàláhì, bọ́lọ̀ ń bá fún kò ní tó.
Wàláhì.
Torí délé, àwa mùsùlùmí, a gbọ́dọ̀ máa jẹ́, a gbọ́dọ̀ máa ṣe ìjọmọ̀ ìyá fún gbogbo mùsùlùmí. Ọ̀jẹ́ máa ń pẹ́ àgbọ́dọ̀ máa ń pẹ́ mùsùlùmí ọmọ ìlú mi ní í ṣe fún ẹ, mùsùlùmí fámìlì mi ní í ṣe fún ẹ, mùsùlùmí elédè mi ní í ṣe fún. Láà, tí mùsùlùmí tó jẹ́ ègún bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó ní ọkọ́ tó ṣe é fún pẹ̀lú.
Allahu Akbar.
Ẹ nítorí pé kí ni, ọ̀tọ̀lẹ́ni tó lọ́run sí wọn náà, ọ̀tọ̀lẹ́ni tó lọ́run sí wọn náà. So torí délé, àwa mùsùlùmí, ẹ jẹ́ ká jọ jẹ́ ọmọ ìyá kan náà. Ká gbà pé mùsùlùmí tó jẹ́ Haúsá, ọmọ ìyá wa ni. Ká gbà pé èyí tó jẹ́ mùsùlùmí tó jẹ́ Ìgbò, ọmọ ìyá wa ni. Ká gbà pé mùsùlùmí tó jẹ́ Ègùn, ọmọ ìyá wa ni. Ká gbà pé déédéé àti dọ́gbadọ́gba ń tá a bá gbọ́dọ̀ ṣe fún ọmọ ìyá wa nínú ẹbí, ká ṣe é fóònù náà, kò tí ì sí tó burú jù ń bẹ nínú orí tọ́lọ̀ ń ṣe fún wa.
Allahu Akbar.
Àfi dédé àsìkò yìí, àfi bí Ọlọ́run akúmọ̀ pé gbogbo àwa tá à ń bẹ láyé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sẹ́ni tó rí ní tó tó, kò sẹ́ni tó rí ní tó tó. Ọlọ́run sì wá jù wá lọ, ó fi kíní kan sí ilé ayé tí gbogbo wa ń wá káàkiri tá a lè rí tá a fi kú.
Kí ni kìdí ọ̀hún?
Máa dàlà, tẹ́ ẹ bá lówó ni kálukú ń wá káàkiri. Wàláhì, bá àti ń wí, tẹ́ ẹ bá dé tó kún ẹlòmíràn sọ mi pé kò sí tọ́kàn pẹ̀lú owó.
Tó kọ́ ìyẹn hospital.
Hospital.
Hospital tó kọ́ ni wọ́n sọ yẹn.
Tẹ́ ẹ bá débẹ̀, Tẹ́ ẹ bá bèèrè lọ́wọ́ rẹ̀ pé, ah, bóò ni aláàjì, ah, owó ọ̀nà àwẹ̀ yìí bò ni abẹ́lẹ́ wọn owó fún yóò sọ pé kí ni ń ṣe ọ́ tó ọmọ ọdún tó ń ti wà ń bì?
Ilé ìwòsàn. Allahu Akbar.
Owó kí ni? Ah, àlàáfíà ni ọbẹ̀ lọ́n fún mi.
Allahu Akbar.
Tẹ́ ẹ bá sì pàdé ẹlòmínì sí ní títì níbi títí ńlá gí wà, tẹ́ bá ní, ah, Ọlọ́run mọ̀ fún alálàáfíà lónìí, kí ni àǹfààní wo ni bẹ́ẹ̀ bí àlàáfíà tí ò sówó ń bẹ?
Àdínkù òun lówó.
Àní kí n lò ẹsẹ̀ báyìí.
Pé máa lówó màá mọ bí tálàáfíà ó kù sí.
Máa dàlà, tẹ́ bá wá béèrè lọ́wọ́ ẹlòmíì pé ìyàwó ni, yóò ní èyí tó ń gbé sílé, kí ló ń fi ṣe? Tẹ́ bá wá béèrè lọ́wọ́ ẹlòmíì pé ìyá ọmọ, yóò sọ fún mi pé ní ọmọ ti pọ̀ jù.
Ọmọ ti pọ̀ jù, kí ló tún wá?
Ẹlòmíì sì ń wá ọmọ láti
Tó sì ah, Allahu Akbar.
Máa dàlà.
Tó wá tí ò tí ì rí bí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí wọ́n rò pé a máa wá láyé òun, ẹlòmíì ò wá.
Allahu
Èyí tí wọ́n wá, ẹlòmíì ò wá. Nǹkan ẹyọ kan náà gbogbo wa ń wá, àti wọ́n àtẹ̀mí.
Tó pa wá pọ̀.
Ọlọ́run ò sì fi sáyé.
Allahu Akbar.
Àmọ́ náà làwọn káàkiri, kí ni ó ní fàyàbalẹ̀.
Allahu Akbar.
Ọlọ́run ò fi fàyàbalẹ̀ sáyé.
Kò sí lóòótọ́.
Bí èèyàn bá lówó lọ́wọ́ tó ní ibi ìṣẹ̀kẹ̀rẹ̀, yóò tó máa bẹ̀rù kọ́mọ̀ tán.
Káwọn olè gan má tiẹ̀ Allahu Akbar.
Yóò máa bẹ̀rù kọ́mọ̀ kú. Yóò máa bẹ̀rù kọ́mọ̀ ojogún. Yóò máa bẹ̀rù àárẹ̀. Níbo ni fàyàbalẹ̀ wà?
Kò sí.
Tó bẹ́ẹ̀ bá ní ó bá ní kọ́ra bọ̀ bá lọ́ba ni ọ́, bó olólóyè ni ọ́, ọmọ bẹ̀rù kọ́ba yọ ọmọ bọ̀, ọmọ bẹ̀rù kí Kọ́mọ dẹni ilẹ̀.
Kọ́mọ dẹni ilẹ̀.
Ẹ nǹkan ẹyọ kan tí ń bẹ láyé náà ni àti òsí láyé tá a sì ń wákàkiri, òun náà ni ìfẹ́ àyàbalẹ̀.
Allahu Akbar.
Àbí Ọlọ́run, Ọlọ́run ṣàfi wá láyà balẹ̀.
Àmín.
Àtọ̀sán àtòru níbi aburú ìgbà tá a wà yìí, Ọlọ́run ṣàfi wá láyà balẹ̀.
Allahumma àmín.
Tó délé yìí, àwa mùsùlùmí, ó di ọwọ́ wa. Ẹ má jẹ́ ká síra wa ní ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ má jẹ́ ká síra wa lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run wa ní la yastawi ashabun nari wa ashabul jannati, ashabul jannati humul faizun. Èyí ńgbà tá a bá padà dé inú agboolé àwa ìsìlámù sí ìsìlámù nìyí. Ọlọ́run wa la yastawi ashabun nari wa ashabul janna. Nínú àwọn mùsùlùmí, ẹni tí ó wọ̀ náà bẹ́ẹ̀ nù wa.
Allahu Akbar.
Ọlọ́run má kàwá kọ̀ mọ́ ni.
Àmín.
Ọlọ́run, ọ̀rọ̀ kan lọ́lọ́run fẹ́ kó yé wa mẹ́fà. La yastawi ashabun nari wa ashabul janna. Àwọn ẹni iná pẹ̀lú ẹni ìyẹn àlìjánná, wọn ò ṣe déédéé ara wọn, wọn ò ṣe déédéé ara wọn. Tó tá a bá ti wá mọ̀ pé nínú mùsùlùmí, ẹni tí ó wọ̀ náà bẹ́ẹ̀, nínú mùsùlùmí, ẹni tí ó wà àlìjánná bẹ́ẹ̀, báwo la ti expect pé ẹ̀sìn wa, ìwà wa ó jẹ́ kan náà? Ìwà wa ò ní jẹ́ kan náà. Àmọ́ wọ́n kọ́ da yìí, Ọlọ́run yóò da yìí. Tó èyí tí wọ́n bá gbọ́yé nínú Islam tó jẹ́ tọ́lọ́run, tó jẹ́ tànàbí sallallahu alaihi wasallam, òní kò múra sí. Tó bá wá rẹ̀ tó gbọ́ nǹkan mi yàtọ̀ sí ẹ nílẹ̀ pẹ̀lú àyíṣà kíyèsí. Tó bá gbọ́, falilahi alhamdu. Tí ó bá ti gbọ́ náà, falilahi alhamdu. Ọlọ́run ní farikun hada wa farikun haqqan alayhimu dalala. Ayé tẹ́ wà yìí o, bẹ́ẹ̀ tí ń wo yìí o, farikun hada, àfọ̀nàmọ́ àwọn kan dáadáa nínú Islam tí nǹkan yé wọn dáadáa, gbó àtinú àtìta lọ́lọ́run ní kó yé wọn. Ọlọ́run tó wá fi lílò rẹ̀ àti títẹ̀lé rẹ̀, Ọlọ́run fi rọ̀ wọ́n lọ́rùn. Torí kí nǹkan ó yéèyàn, ó tún yàtọ̀ sí kí Ọlọ́run fi lílò rẹ̀ rọ̀ yàn lọ́rùn. Ọlọ́run ní nínú Islam yìí náà, fariqan hada, àfọ̀nàmọ́ àwọn kan o tí wọ́n gbọ́ yé dáadáa, wa fariqan haqqan alayhimu dalala. Allahu akbar.
Allahu Akbar.
Àwọn kan sì ń bẹ láyé tá a jọ wà yìí náà nínú Islam àti ibi tí ò sí Islam tó pé ní haqqan alayhimu dalala. Ọlọ́run ní bá ti kádàrà tiwọn ni ìrìn àánú ni wọ́n rìn tí wọ́n fi kú, ìgbésí àánú ni wọ́n gbé tí wọ́n fi kú, ẹ̀sìn àánú ni wọ́n sì tí wọ́n fi kú, gbogbo tí wọ́n mọ̀ sí lórí ọ̀nà àánú ni. Ọlọ́run wa ní innahum ittakhadhu ash-shaytan awliya. Kí ló fà á? Ó ní pé wọn ò fi Ọlọ́run ṣe ọ̀gá, ash-shaytan ni wọ́n fi ṣe ọ̀gá wọn, ash-shaytan ni wọ́n fi ṣe olùpàṣẹ wọn, ash-shaytan ni wọ́n fi ṣe olùmọ̀nà. Kò sẹ́ni tí máa pàṣẹ èdè rẹ ni ọ fẹ́ràn, má fẹ́ràn èdè mi ju ash-shaytan lọ.
Allahu Akbar, pé èdè tiẹ̀ ni kò fẹ́ràn, má fẹ́ràn elédè mi.
náà ni kò fẹ́ràn, má fẹ́ràn elédè mi. Wàláhì, ash-shaytan ni máa ń pàṣẹ rẹ̀, kì í sọ Ọlọ́run.
Àṣetọ́ ni máa ń pàṣẹ rẹ̀. Àkọsẹ́ni tí máa ń pàṣẹ wípé ní gbogbo ẹni tẹ́ bá ti gbogbo ìlú tẹ́ bá rí tí máa ń ṣe tribalism púpọ̀, kódà ń bẹ nínú tánábì kọ́kọ́ kọ̀ fún gbogbo àwọn sábà.
Ẹlẹ́yàmẹ̀yà.
Ẹlẹ́yàmẹ̀yà. Kódà pàápàá jùlọ nínú Islam, kò tiẹ̀ dáa rárá ìmọ̀ ṣẹ̀yàmẹ̀yà, kéèyàn máa dá ìran kan yà sọ́tọ̀, máa dá máa à ní kéèyàn máa fẹ́ràn rẹ̀. Kò sẹ́ni tí ò fẹ́ràn ìran rẹ̀, àmọ́ bó ti fẹ́ràn ìran rẹ̀ bẹ́ẹ̀ ni lọ gbọ́dọ̀ fẹ́ràn ìran. Ọ̀dà, ẹ jẹ́ ká gbé olùwé báyìí. Tó bá jẹ́ pé ní báwa ti ń wò pé ìran alọ́ yẹ ká fẹ́ràn wọn, ó yẹ ká délẹ̀ yìí.
Allahu Akbar.
Ẹ wá wò bá ti kalẹ̀ nílẹ̀, ẹlòmíì kalẹ̀ nílẹ̀ yìí tó tún ka òkè.
Allahu Akbar.
Àbí ẹ̀kọ́ ni?
Kò tẹ̀ kọ́gbọ́n aláyè ká máa ṣiṣẹ́ lójú iléeṣẹ́ wọn.
Máa dàda ẹ̀yẹ́ wo nǹkan òun la fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ la jòkó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú fàyàbalẹ̀ látọdún ọdún gbọọrọ sẹ́yìn pẹ̀lú Tí ó sì tí nígbà tí ó parí.
ọdún gbọ́rọ̀ sẹ́yìn. Allahu Akbar.
Tó bá pé lédè méjì ní sí àwọn máa sọ̀rọ̀ èdè yìí. Ṣé ìwọ tó ń gbọ́ mi ó láǹfààní àti máa gbọ́rú èdè yìí tó ń gbọ́ yìí? Ó lè jẹ́ ẹyọ̀kan, ó lè jẹ́ méjì, kódà ìwọ sì lè má ti sàǹfààní bí ọ̀rọ̀ tí ń sọ yìí, ó sá ti sàǹfààní nínú ọ̀rọ̀ táwọn àáfàá ti wá sọ níbí báyìí. Ó lè jẹ́ ẹyọ̀kan, ó lè jẹ́ méjì, ó ti láǹfààní kan sí méjì sọ tó ti ṣe. Tó bóyá gbá iná ló sì ti gbọ́, lè mọ́ gbọ́ ń bomi mọ́ tó fi kú láyé.
Allahu Akbar.
Bóyá gbá ilé ti kọ́kọ́ gbọ́, ọ lè gbọ́n ti gbọ́ mi kankan láti gbà tó ti ń bẹnu Islam.
Allahu Akbar.
Tó tí ó bá wá sírú àyèsẹ̀yàmẹ̀yà táwọn ò ṣe yìí, bóòlà ó ṣe láǹfààní àti gbọ́. Tó di eléyìí nǹkan ni pé ní ká má jẹ́ kí ẹlẹ́yàmẹ̀yà, ká má jẹ́ kó gbanu làákàyè wa. Gbogbo ẹni tí máa ń pàṣẹ ẹlẹ́yàmẹ̀yà, ìran rẹ ni kò ṣe fún, fámìlì rẹ ni kò ṣe fún, ẹbí rẹ ni kò ṣe fún, ìran rẹ ni kò fẹ́ràn, ìran rẹ ni kò support. Kò sẹ́ni tí máa ń pàṣẹ rẹ tó ju àṣà ìtọ́ni lọ. Ọlọ́run ní dhalika, Ọlọ́run innahum ittakhadhu ash-shaytani awliya'a min dunillah. Ọlọ́run ní kì í sọ Ọlọ́run lọ́gá tiwọn. Tó bá pé wọ́n bá fi Ọlọ́run sọ̀gá tí wọ́n dúró lórí ìlànà tọ́lọ́ọ̀ni, Ọlọ́run wọn ò ní ṣe bẹ́ẹ̀. Wàyàsábùnà innahum wàyàsábùnà annahum muhtadun. Wọ́n sì wá rò pé àwọn làwọn gbọ́n jù. Gbogbo ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa rò pé àwọn làwọn gbọ́n jù. Wàláhì, àwa kọ́ la gbọ́n jù. Gbogbo akélé yìí ó tún máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa tí a sábà máa sọ pé Ọlọ́run Yorùbá lọ́lọ́run kẹ́jù. Yorùbá, àwa kọ́ lọ́lọ́run kẹ́jù o.
Gbólóhùn sì kọ́ lẹ́nu Yorùbá.
Máa dàda.
Tí wọ́n láti rí àdébò mi.
Yorùbá ló ní ìmọ̀ níbo ló níbo tí ń ta sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ọlọ́run fún kálukú ní ọgbọ́n tiẹ̀. Wàláhì, bí èèyàn bá rò pọ̀ máwọn oríṣiríṣi ìran, ẹ mọ̀ pé Ọlọ́run bùn àwọn èèyàn ní ẹ̀bùn.
Allahu Akbar.
Wàláhì, èèyàn mọ̀ pé Ọlọ́run bùn àwọn èèyàn nígbà pé èèyàn ni èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n náà. Àwọn dáa, èwo la rí nù sábẹ́ ànábì wa Muhammad tó jẹ́ Yorùbá nù wọn? Ó ẹ ká tiẹ̀ gbé mẹ́wọ̀n. Èwo la rí nù sábẹ́ ànábì nínú ànábì Musa, èwo ni Yorùbá tó jẹ́ sábẹ́ wọn? Ànábì Isa, èwo ni Yorùbá sábẹ́, èwo ni sábẹ́ tó jẹ́ Yorùbá mẹ́? Donc ẹ̀yàn wa ọ̀dà nínú àwọn òyìnbó tí wọ́n sọ gbogbo nǹkan dẹ̀rọ̀ láyé yìí nísìn, èwo ni Yorùbá nínú wọn? Àtà èyí tó fi ń gbọ́ mi yìí náà, èyí tó fi ń gbọ́ mi yìí, sọ́gbọ́n Yorùbá náà ni. So èyí ẹlẹ́yàmẹ̀yà, bí wọ́n bá ti ń ṣe àmẹ̀yà púpọ̀, èèyàn máa wọnú ìgbẹ́ tí ó sì ní wọn pé òun ti ń wọ náà gbẹ. Ẹ̀ tó pé yóò máa wúra rẹ̀ bí ẹni pé òun ló ń gbọ́n jù, yóò máa wúra rẹ̀ bí ẹni pé òun ló ń mọ̀ jù, yóò máa wúra rẹ̀ bí ẹni pé òun ló ń wà lórí ìmọ̀nà jù. Ẹ iṣẹ́ wa ò lè papọ̀, ìrìn wa ò lè papọ̀, ìjẹ́ wa ò lè papọ̀, bédè wo ò ti papọ̀, bẹ́ẹ̀ náà ni gbogbo àbọ̀rọ̀ yàrá. Àmọ́ Ọlọ́run ń pa wá láṣẹ wípé àníṣe ẹ̀yin lẹ́yìn yà lọ́tọ̀, kan náà lèmi ṣe yín, ọ̀kan ni mo ṣe yín, aláhi ọ̀kan náà nìyẹn. Tó torí délé nǹkan ni pé Ọlọ́run wa ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àfi àdédé àsìkò yìí àfi ń bẹ Ọlọ́run fún gbogbo ẹ̀yin jàmá tí ẹ̀ ń gbọ́ wa lápapọ̀, torí gbígbọ́ yín ìrànlọ́wọ́ ńláńlá ní jẹ́ fún ilé iṣẹ́ wa ń bíbáyìí. Torí pé tẹ̀ bá máa gbọ́ wa, à ní máa ṣe. Torí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, gbogbo ẹ̀ pátápátá lẹ́jọ́ fẹ́ rí, àfẹni tí ò bá ní sọ fún lókun. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá, ẹ̀yin lè má rí, àmọ́ rí yín. Tó rírí tí wọ́n rí yẹn òní ló ń fún ní agbára àti lè máa wá ẹ̀ máa dàlà. Àṣàdúrà fún yín, gbogbo tẹ̀ ń béèrè, Ọlọ́run sábà wá sí, Ọlọ́run sábà wá sí fún yín. Gbogbo tó ṣe fún yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àṣàdúrà fún olórí gbogbo àwa mùsùlùmí tuntun tá a ẹ̀sẹ̀ nínú ìlú, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún o. Gbogbo àwa mùsùlùmí tá à ń bẹ lẹ́yìn rẹ̀, Ọlọ́run jẹ́ aṣọ lè pẹ̀lú, Ọlọ́run jẹ́ àjọ kó ọwọ́ pọ̀ wọnú ilé àlìjánnà. Gbogbo ẹ̀yin amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, gbogbo ẹ̀yin olóyè olóyè, gbogbo ẹ̀yin èèyàn ńláńláńlá, ẹni tọ́lọ́run fi joyè inú rẹ̀ táwọn èèyàn ò tí ì rántí fi joyè. Ẹ̀ torí pẹ̀lú ẹ̀mí mi bẹ ti kí Ọlọ́run ti fi jẹ oyè ńláńlá ní Islam táwọn èèyàn ò tí ì rántí rẹ̀ káwọn fi joyè.
Ohun tí bàbá ń sọ fún wa ni pé olóyè Ìsìlámù tuntun láàrin àwa Yorùbá, ààrẹ wa Alhaji Abdulhakeem Solulọlá American Àpèsíọlá.
Ọlẹ́tọ̀ sí, nítorí pé olórí gbogbo àwa mùsùlùmí ni. Ẹni tá a máa ti rí mùsùlùmí, Túláàsì ni, wàláhì azim.
àgbọ́dọ̀ ló lórí ń bẹ̀.
Àbídí àsìkò yà fi gbé Ọlọ́run fún wọn nígbà tó wà ní ẹ wọn ò gbọ́dọ̀ mọ́ ṣàdúrà fún wọn, bá a ti ń ṣàdúrà fún là ń ṣàdúrà fún wọn náà. Wàláhì azim, tó o bá gbà bẹ́ẹ̀, wàláhì, bá a ti ń ṣàdúrà fún ọ là ń ṣàdúrà fún wọn náà. Ọlọ́run ṣàjì kí àwa náà ò lè ṣe dáadáa sínú Islam, kọ́lọ́n jẹ́ a lè ṣe dáadáa, kọ́lọ́n jẹ́ àwa náà lárú pa dáadáa bí tiwọn nínú Islam. Wàlá hawla
wala quwwata illa billah.
Aqulu ma tasma'un wastaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina wal muslimat min kulli dhanb. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.